Ẹ̀dá àbàmì tí a máa sọ̀rọ̀ nípa ẹ̀, a máa bọ́ sí abala. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀dá àbàmì kan. Ọmọ Yorùbá ni o. Ẹni tí mò ń sọ yìí, ìwé 6 péré ló kà, kò láǹfààní láti kàwé púpọ̀. Ó ka ìwé 6, ṣùgbọ́n ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó máa ń lecture. She's a lecturer in some of the world's most prestigious universities around the world. Ó máa ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́. Ẹni tí ò kàwé, ó ń kọ́ àwọn tó kàwé, ó ń kọ́ wọn lẹ́kọ̀ọ́.
Ọlọ́run ló lè ṣerú ẹ o.
Ọlọ́run nìkan ló lè
A jẹ́ kó ní nǹkan tí àwọn èèyàn nílò.
Bẹ́ẹ̀ni, ó ní nǹkan táwọn èèyàn nílò. Bẹ́ẹ̀ni. Ó dà, ṣé ò gbọ́ èdè Gẹ̀ẹ́sì? Ẹni tàtẹ̀ tó bá lọ, ó máa ń sọ simple and correct English. Pẹ̀lú pẹ̀lú pé jẹ́ pé ìwé 6 péré ló kà.
Tó bá lọ ka
Tó bá lọ ka Cambridge ńkọ́? Ọlọ́run ní ètò fún ìgbé ayé oníkálukú. Ẹni ní àròkè àtọ́lóhùn òkàwé pé òun lè ṣe rere. Bẹ́ẹ̀.
Lórí ìtàgé, gọ̀ǹgọ̀ á sọ.
Àwọn ẹ̀dá abàmì tí a máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ ẹni yìí ó ní èdè Gẹ̀ẹ́sì, ó inspire mi púpọ̀ púpọ̀, ó jẹ́ ìwúrí fún mi. Torí la ṣe mú ìtàn wá sí ojú ìwòran yìí pé kó lè jẹ́ ìwúrí fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà wípé gbogbo ohun tí ẹ̀dá bá ń là kọjá láyé yìí, ó ní nǹkan tí Ọlọ́run fẹ́ mú jáde nínú ẹ̀. Mo sọ̀rọ̀ nípa Chief Mrs. Nike Monica Okundaye. Chief Mrs. Nike Monica Okundaye yìí, ọmọ ìlú Ògìdì ní Ògìdì ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti bí. Wọ́n bí ní ọdún 1951 ni wọ́n bí Chief Mrs. Nike Monica Okundaye. She is the owner of Nike Art Gallery. Wọ́n bí ní ọdún 1951. Nígbà tí wọ́n bí, ìyá ẹ̀ kú kó tó di pé ìyá ẹ̀ pé ọmọ 30 ọdún. Ìyá ẹ̀ pé ọmọ 30 ọdún tí ìyá ẹ̀ fi fi ayé sílẹ̀, òun sì wà lọ́mọ kékeré. So ìyàwó tí wọ́n fẹ́ lé ìyá ẹ̀ ló wá tọ́ òun. So ẹ mọ̀ ní ọ̀rọ̀ ìyálé àti ìyàwó kọ́ ló má lé wa kúrò nídìí ẹrù wa. Nígbà tí ìyá ẹ̀ ò sí láyé mọ́, ẹni tí wọ́n wá fà lé lọ́wọ́ tó jẹ́ kó jẹ́ bí ìyá fún ẹni ò wá tọ́jú ẹ̀ dáadáa, wá ń fìyà jẹ. Kò jẹ́ kó lọ ilé ìwé. Tí Chief Mrs. Nike Monica Okundaye tó máa ń sọ̀rọ̀ nípa ìgbésí ayé wọn, máa ń fi àtàrí wọn, wọ́n máa fi hàn àwọn èèyàn yìí pé kò sí irun látàrí àwọn. Wọ́n ní ìdí ni pé àwọn ní láti lọ pọn omi láàárọ̀ káwọn tó lọ ilé ìwé. Owó omi tí àwọn ń gbà yẹn, owó yẹn làwọn fi ń san owó ilé ìwé tí àwọn ń lọ. Nígbà tó wá yá tí ó jẹ́ pé ipá wá fẹ́ kú wọn, wọ́n ní pé kí wọ́n lọ kọ́ṣẹ́. So wọ́n ní kán lọ kọ́ iṣẹ́ àdìrẹ. Iṣẹ́ àdìrẹ ni wọ́n lọ kọ́ wípé ẹni tí ò bá kàwé, báwo lọ́jọ́ iwájú ẹ̀ ṣe ló ṣe máa rí. Nígbà tí wọ́n lọ kọ́, wọ́n lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ẹnìkan tó ń pè ní Susanne Wenger. Susanne Wenger yìí, ọmọ orílẹ̀-èdè Australia ni, ó wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ó wá sí ìlú Ẹdẹ láti wá kọ́ iṣẹ́ àdìrẹ. Níbẹ̀ ni Chief Mrs. Nike Monica Okundaye ló ti wá lọ kọ́ iṣẹ́ àdìrẹ. So nígbà tó wá kọ́ṣẹ́ àdìrẹ yìí, níbẹ̀ ni Ọlọ́run tó wá bẹ̀rẹ̀ sí ní gbé lọ́wọ́ sókè. Iṣẹ́ àdìrẹ yìí ló wá sọ di èèyàn pàtàkì káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé. Ṣé àwọn tí nígbà míì tá a bá ń la nǹkan kọjá, má rò pé bóyá Ọlọ́run ò sí nípa tiwa, pé bóyá báwo ló ṣe wá rí báyìí, ṣé mi nìkan ni mo wà láyé ni?
Why me?
Why me? So tribulations and afflictions are not meant to punish, but to train.
No.
Gbogbo nǹkan tá a bá ń là kọjá, kì í ṣe pé Ọlọ́run fẹ́ fìyà jẹ wá, ṣùgbọ́n ó fẹ́ kọ́ wa lẹ́kọ̀ọ́ ni. Irú nǹkan tó ṣẹlẹ̀ sí Chief Mrs. Nike Monica Okundaye, tí ò bá la àwọn nǹkan yẹn kọjá, kò ní dé ibi tó ń lọ. Ẹ jẹ́ ká fi ìtàn Bíbélì ká fi ṣe àpẹẹrẹ. Nígbà tí àwọn ẹ̀gbọ́n Joseph wọ́n ṣọ̀tẹ̀ sí, nítorí kan pé ó ní ìran lọ́jọ́ iwájú, wọ́n wá tà sí Egypt. Wọn ò mọ̀ wípé Egypt tí àwọn tà sí yẹn, níbẹ̀ ni ìran ẹ̀ ti máa ṣẹ. Nígbà míì ẹnìkan ló sọ fún
Ilé Pọtifárì ní àkàsọ̀ ládà tí Joseph máa gùn débi ògo ẹ̀, ilé Pọtifárì ló wà. Àwọn fẹ́ pa ni Ọlọ́run tó dákú tí kò nípa wá gba Joseph lọ́wọ́ wọn. Àwọn oníṣòwò Ismail ló ń lọ yìí, ẹjẹ́ àtà wọ́n tún àtà ìyẹn náà tún wà pé à jẹ́ ń jèrè lórí ẹ̀. Ká níyẹn náà ní ojú inú. English ṣàmì ní eyes that look are many, but eyes that see are few. Ká ní wọ́n ríran ni, àwọn mọ̀ pé Joseph kò jẹ́ tí ẹ̀ kan tà, àwọn àtà fún Pọtifárì. Ó wọlé yẹn báyìí, ó ní sí ni. Wọn ò dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ ni ládàá wà. Ibẹ̀ ló ti wá gun àkàsọ̀ dé ọgbà ẹ̀wọ̀n tó fi di pé olórí agbọ́tí ní kábíyèsí alátẹ̀yìn ńlá yẹn, ọmọkùnrin kan wà ní ọgbà ẹ̀wọ̀n. Ó ní ọba ránṣẹ́, wọ́n sì tú sílẹ̀ tó fi di pé Joseph dé ààfin. Ó túmọ̀ àlá ọba. Àlá tóun lá ní age 17 tí yóò mọ ọ̀nà tó máa gbàṣẹ́. Ayé wá gbé ìgbésẹ̀, wọ́n rò pé àwọn da Joseph láàmú ni, wọ́n fìyà jẹ ni wọ́n rò pé àwọn ṣe. Wọ́n mọ̀ pé ṣe náà play game kí ètò Ọlọ́run fáyé ẹ̀ lè ṣẹ. Tí Ọlọ́run bá wà lójúṣẹ́ lórí ọ̀rọ̀ ayé èèyàn, ẹni tí Ọlọ́run wà lójúṣẹ́ lórí ayé ẹ̀ gbà mí kò ní mọ̀ pé Ọlọ́run wà lójúṣẹ́. Níṣẹ́ ló máa rò pé Ọlọ́run ti fi ó sílẹ̀. Ó ní ìwé aláwòye mi sọ pé ohun tí Ọlọ́run yóò ṣe kò fi hàn nìkan. Lọ́pọ̀ ìgbà ká ló fi hàn wá ni. Díẹ̀ ló fi hàn Joseph, kò fi hàn Joseph pé Joseph máa lọ sí ọgbà ẹ̀wọ̀n o. Tó bá fi hàn Joseph pé wàá lọ ọgbà ẹ̀wọ̀n, wọ́n á purọ́ mọ́ ẹ o. Á ní ẹ má wùlì jẹ́ kí n kúrò ní ilé ara. Ó dẹ̀ gbọ́dọ̀ débi ògo. Òun ní English ṣe sọ pé there are wilderness on your way to promised land. If you must get to that promised land, o lè avoid àwọn wilderness yẹn. Àfi téèyàn bá fẹ́ débẹ̀ ló kù. So irú obìnrin yẹn sìn tó jẹ́ pé níṣe ni Ọlọ́run ti létò fún. Ibi tó fẹ́ gbà mú ètò yẹn ṣẹ ní ọ̀dọ̀ ẹni tó máa fìyà jẹ. Ìyà kọ́ ló fi ń jẹ o, níṣe ló ṣe lóore o.
Ó kọ́ lẹ́kọ̀ọ́ ni.
Má lọ school, lọ kọ́ṣẹ́, iṣẹ́ tọ́lọ́ ti mọ̀ pé ó máa wá sọ di èèyàn.
Lórí ìtàgé, gọ̀ǹgọ̀ á sọ.
A nírètí o, ẹ má.
Má jẹ́ ara wa pín o.
Ká ní ìrètí, ká má rọra wa pín.
Ọlọ́run létò fàyè wa o.
Bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó lè mọ̀ pé Mósè actor ni wọn, actor kì í kú bọ̀rọ̀. Èmi ò tí ì rí nínú fíìmù tí actor kì í tó ti kú. Kí actor máa ṣe pọ́n báyìí pé ti fẹ́ kó actor tó tají ni pé ah, kò kú, kò kú, kò kú. Ònàrọ̀ Mósè wọ́n gbé sétí omi pé kó ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ wà nítòsí Míríàmù. Ẹ̀kọ́ ní ìyẹn fi ọmọ ọdún 12 ju Mósè lọ. Ọmọbìnrin Fáráò wa ń bọ̀ wá wẹ̀ láyé. Ó ṣe jẹ́ pé táìmù yẹn ni ọmọbìnrin Fáráò tí ò jẹ́ àwọn ayákìlà, àwọn kílà tó ń pààyàn, wọ́n á pa Mósè nínú àpótí Jésù.
Wá ń wẹ̀.
Ọlọ́run ló pé orí bẹ́ẹ̀ o, òun ló ṣètò. Ah ah, ìyẹn dẹ̀ ọmọdé mo nífẹ̀ẹ́ sí yàgbé wa lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀gbọ́n dẹ̀ ní ṣé kí n lọ pé alágbàtọ́ wá fún yín? Kò tiẹ̀ bèè lọ́ọ̀ pé ta ló pè ẹ́ síbi, níbo ló ti já wá, ṣé wà náà wọ́n ń tọ́rọ̀ jì mí ni? Ó yà lọ pé wá. Ó tún wá lọ pé ìyá tó bí Mósè wá.
Pé kó wá tọ́jú ẹ̀.
Iṣẹ́ tí ìyá ń ṣe pẹ̀lú bẹ̀rù yé wọ́n á pa ó lọ gbé jùlọ àṣé máa padà wá máa gba owó oṣù Lórí ẹ̀ tí ẹ gbé ọmọ yìí lọ.
lórí ẹ̀.
Òun ló fi jẹ́ kí Mósè gbé ilé Fáráò for 40 years. Ó jẹun bí ọmọ bá, ó wọṣọ bí ọmọ bá, ó lògbà bí ọmọ bá. Ọlọ́run lè tó fàyè wa o.
Ọlọ́run tó fọ ayé àti pé nílé Fáráò láti tọ́ Mósè dàgbà.
Ibẹ̀ láti tọ́ o. Òun ló fi jẹ́ pé Fáráò gbé ewèrè ń ṣe bọ́ yìí ni, ìwọ tó jẹun tí mo tírè mi tó mọ̀ mí, o tún wá dé fẹ́ káwọn ilé kó mi.
Tó jẹ́ pómi Ah,
Òun ló fi jẹ́ pé Ọlọ́run ju èèyàn lọ. Ká ní Mósè gan ti mọ̀ pé Fáráò máa padà wá, tí Fáráò máa ẹ sorry, ká ní Fáráò ti mọ̀ pé Mósè máa padà wá, pé jẹ́ kí á ti ní kán rọ́pa kékeré àbí kán lu ọmọ odó mọ́ lẹ́yìn ọ̀run kókó.
Gbogbo nǹkan tí a bá ń là kọjá nínú ayé yìí, Ọlọ́run ní ètò fún wa.
Ó létò
Nígbà míì àwọn ẹlòmíì wọ́n á ní ẹ̀gbọ́n tàbí wọ́n á ní àbúrò tó lè ṣe wọn, tó lè ṣe wọ́n ní ìrànlọ́wọ́, kò ní ṣèrànlọ́wọ́ fún wọn. Wọ́n á dẹ̀ máa ṣèrànlọ́wọ́ fún àwọn ará àta. Wọ́n á máa pé, "Ah, ẹ̀gbọ́n mi lẹ́ni yìí, olówó ni. Báwo ni o ṣe ní ṣèrànlọ́wọ́ fún mi tó máa ṣèrànlọ́wọ́ fún àwọn ará àta, pé ẹ̀gbọ́n òun da ní ìta, kò dá nílé?" Nítorí pé Ọlọ́run ní ètò fún ayé wa ni. Ó níbi tí Ọlọ́run mú èèyàn lọ. Ẹ má jẹ́ ká rò pé ọ̀rẹ́ mi kan, ẹni tí mo sọ yìí, ó súnmọ́ mi díẹ̀. Ó wá jẹ́ ẹni tí yẹ pé wà ní ara àwọn tí Ọlọ́run lò fún nígbà tí nǹkan lé gan. Ẹni tí mo sọ yìí, ìtàn ẹ̀ ó lè kọ́, a lè kọ́gbọ́n nínú ẹ̀. Ó rò ó nígbà kan, ó jẹ gbèsè, kò mú bó ṣe máa san, ó wá rí pé òun máa para òun. Ó wá mókun pé ilẹ̀ sí ní lọ nìyẹn, pé òun fẹ́ para òun sẹ́ẹ̀. Bóyá débì kan, àwọn ọ̀rẹ́ wa pé máa bọ̀, àwa ń ṣe fàájì,
Bó ló lọ, wá darapọ̀ mọ́ wa ká ṣe fàájì.
Bí wọ́n ibẹ̀ sí ń ṣe fàájì nìyẹn. Ó jẹ́ ti gbà pé para òun ni.
Òun fẹ́ lọ para
Kò ju bí ọ̀sẹ̀ kan lẹ́yìn ẹ̀, bí àdúrà ṣe bẹ̀rẹ̀ sí ní gbà nìyẹn. Bọ́lọ́run ṣe dá lóhùn nìyẹn. Ẹlòmíì á ronú pé òun fẹ́ para òun, ṣùgbọ́n nítorí pé ògo ẹ ti wà nítòsí, ṣùgbọ́n nítorí pé àwọn ẹlẹ́mìí òkùnkùn àbí ọ̀rọ̀ ayé wọn ní fẹ́ kí ìlérí yẹn kó ṣẹ, àwa lọ ṣe kan lẹ́nu ọjọ́ mẹ́ta, àwọn nǹkan lórí ẹ̀rọ ayélujára pé ẹnìkan fẹ́ bẹ́ sódò, tó fẹ́ para ẹ̀, bí ó jẹ gbèsè. Kò sí kọ́ta lè máa là kọjá. Ẹ má jẹ́ ká rò wípé òpin ayé ti dé. Ẹ má jẹ́ ká rò wípé Ọlọ́run mọ̀ nípa tiwa. Ó ń pìpìà wa fún ibì kan ní. Èmi àti Benjamin, ẹ má bínú pé ṣé a mọ̀ pé a tún lè pàdé lórí nílé iṣẹ́ ìtàgé?
Ọjọ́ tí orí èèyàn bá máa sọrí, ẹkún lèèyàn máa ń sọ̀sọ̀ ní ọjọ́ bẹ́ẹ̀. Ọjọ́ tí ó máa dáa fún yàn, ẹ lọ sí research. Irú ọjọ́ bẹ́ẹ̀ yẹn, ẹni yẹn ẹkún ló máa sùn láti òkú ayé sú mi. Ọlọ́run dẹ̀ máa dé láàárọ̀ ọjọ́ kejì o. 2000 ẹ yá mi, máa fi mọ́tò wá. Bẹ́ẹ̀ ni yóò bá lọ́bẹ̀ yẹn, kò ní pàdé ìmúṣẹ ètò Ọlọ́run níjọ́ yẹn. Kí là ń sọ yìí? Ìwé aláwòye mi ní ta bá jẹ adùn títí tá a jẹ kòrò dé, ayé máa sún ní jẹ. Ó lè dàbẹ́ ni kó dagun, ó tún máa yí padà. Ká kàn rọ́gẹ̀ díẹ̀, ká fèsì, ká dúró, ká mọ̀ bọ́lọ́ létò fún wa. Èyí tí ò tó sì máa padà wá ṣẹ́kù. Ibi tí a fojú sí ńgbà míì tí ìrànlọ́wọ́ ò jáde, Ọlọ́run lè má fẹ́ gbàbẹ́ o, torí pọ́lọ́run kì í fẹ́ kéèyàn fi ògo tó fún ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ àǹtí mi ní ọ̀pọ̀lọpọ̀ ìbọ̀dá mi, inú Ọlọ́run kì í dùn sí. Àwọn tó ka Báíbù sọ pé Isaiah 42 verse 8 pé ògo mi lèmi kì yóò bá ẹnikẹ́ni ṣàjọpín. Òun ló fi jẹ́ pé ah, ó kù die minute, àǹtí mi disappoint mi, ó kù díẹ̀ kójú tì mí báyìí, Ọlọ́run kan lu ẹnìkan fún mi ní, ah, ẹ bá ń dúpẹ́ lọ́wọ́. Torí pé tọ́lọ̀ máa ń ṣe nìyẹn. Ibi tí Ọlọ́run téèyàn ò ní lérò ló máa ń gbàyàn síyàn kéètò ẹ lè ṣe.
Ẹ ṣé púpọ̀ tẹ́ darapọ̀ mọ́ wa lórí ètò Mojíire láàárọ̀ yìí.
Lórí ìtàgé, gọ̀ǹgọ̀ á sọ.